Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Yes, good day everybody watching us all over the world. This is Facetv Africa. What we are going to be discussing today is about the Okoya children, abusing money online. To me, the first PRO, Olumuyiwa Adejobi, made some statement which I would like you guys to hear. But to me, I'm not saying that the policeman that was standing beside them carrying the money, is not at fault. But is it the only one that is at fault? It's not the only one that is at fault. But before I proceed, I let us just hear the statement of Olumuyiwa Adejobi, the first PRO. Let's first hear it first, then we now come back.
Good day, my name is Olumuyiwa Adejobi, the first PRO. Today I just quickly want to speak to the issue of abuse of Naira concerning our police. One of our policemen attached to the Okoya, and the video has gone viral. The police came out yesterday. We actually condemned the act and we announced that the policeman has been identified and of course arrested, detained, and subjected to disciplinary action. Many people are like raising eyebrow, attacking the police, dragging us up and down. We have done what we should as a responsible institution. Because the first instance, the policeman was not attached to these boys. No, the policeman was attached to the company. So how did the policeman leave the company, the Ganza company, to come to that location to join them in filming? And it was even, it descended so low to even carry bills and bundles of money for them on uniform. So it's unethical, it's unprofessional, and the police has acted accordingly. So we want people to understand that in the first instance, this policeman was never attached to them. He was never attached to them. So he left his beat. He went with them to wherever they had the shot, and it was captured on the video, and it's quite unfortunate. You have done what we should do. And I think all other relevant agencies concerned, all of them will do what they should, because I'm sure they're studying the matter. But the police has done that, and we have taken the bull by the horn. It's not a matter of selective justice. We have done what we should do, and we have taken necessary action concerning the policeman that was captured in the viral video. So we want Nigerians to always understand us, to be on the same page with us. If you have not done anything, you still be the same set of people who still say the police are folding their arms, they are not doing anything. We have done now, you are still dragging us. I understand your plight, I understand your argument, but the fact is we need to be objective. Let us always address our issues objectively. So we have done what we should. I'm sure no other actions will be taken. We don't believe in selective justice. I'm sure the matter is on, and the matter will be addressed accordingly. Thank you.
To me, I want you guys to understand that this is a selective justice, and I will keep saying that. I think it was yesterday that they came on the news that they arrested the Okoya children. No, they might be not up to 18 years, or I don't know their age now. Maybe that is the reason why we are still hearing they arrest them, they did not arrest them. So we want the policeman to come out and say this to clarify all this matter. So to me, the policeman deserve what he got, because wọn ò lè fi ẹ́ sí position kan pé kó lọ wà kó wà ní position yìí, kó jẹ dúró káwọn ọmọ kékeré máa náwó tó jẹ mọ́ pé offence country ẹni, ó jẹ jókòó, ó jẹ dúró síbẹ̀. So to me, ó deserve it. Wọ́n deserve nǹkan tí Nigerian police ṣe fún, ẹ̀tọ́ ni nǹkan tó ṣe fún. But the children involved tí wọ́n abuse owó yẹn, what are they going to do for them? That is the reason why a lot of Nigerians are saying that this is selective justice. Even if tí àwọn ọmọ yẹn ò bá tiẹ̀ tí ì pé 18 àbí tó tí ì pé 19, at least let Nigeria know that you guys know what you're supposed to do. If you are not involved now, if the guy is not involved now, I'm very sure they will not have arrested anybody yet. But because the policeman is involved, I can't say that he made mistake. But to me, the guy abused the Nigerian police.
Why do you stand there when you know that what they are doing is an offense in your country? And you are one of the institutions of the rule of law. So for those people saying that the way they arrested the guy is wrong, no, it's not wrong. Nigerian policemen are doing the right thing. But what people are clamoring for now is those children, what are Nigerian police going to do for them? Torí wọn ò tí ì ṣe nǹkan kan, wọn ò tí ì bí àwọn ò tí ì gbé ìgbésẹ̀, torí a gbọ́ ní news pé wọ́n arrest àwọn ọmọ yẹn. News kan sọ pé wọn ò tí ì arrest àwọn ọmọ yẹn, ọlọ́pàá nìkan ló yẹ arrest. Why tó ṣe jẹ́ pé ọlọ́pàá nìkan ni wọ́n yẹ arrest tí wọn ò tí ì arrest àwọn ọmọ? So àwọn law kan wà, we all know pé there are some law that meant for the rich and there are some law that is meant for the poor. And if we continue like this and you are saying that the Nigerians or citizens did not obey the rule of law, then you are the one that are causing it, because you are already selecting already. Kò sí bó ṣe lè rí rárá, ẹ tiẹ̀ make move. Ẹ má yẹ ká máa wà selective in time of pé àwọn ẹni yìí, àwọn high class làwọn léyìí, low class làwọn léyìí, so you people can do anything. And that is why you see that àwọn tó jẹ́ activist yẹn, wọ́n máa ń try láti ṣe nǹkan tí àwọn government náà ń ṣe, because wọ́n mọ̀ wípé ẹ̀yin gan fúnra yín ẹ̀ abide the rule of law. Tá bá wo gbogbo country wa yìí, àwọn tó jẹ́ politicians wa, àwọn ni wọn kì í tẹ̀lé rule of law, because they believe, yes, we have influence, we can do and undo, we can do this, we can do that. Wọ́n lè ṣe bẹ́ẹ̀ sí kọ́ wọn yẹn kọ́ ti travel out, kọ́ ti lọ, kọ́ má sí Nàìjíríà mọ́, kọ́ ní wọ́n sí Nàìjíríà mọ́. Ẹlòmíì ló máa forí kóyà yẹn. And they still need to investigate that policeman. Ó lè jẹ́ pé èèyàn kan ló máa instruct ẹ, ó lè má jẹ́ àwọn ọmọ yẹn gan ló máa instruct ẹ, kó jẹ́ pé èèyàn kan nínú family àbẹ́nìkan ló máa kàn sọ pé ó yá, bá mi lọ dúró táwọn ọmọ yẹn, tẹ̀lé àwọn ọmọ yẹn. Tó bá ṣe thorough investigation, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, reason, because the policeman are saying that it's not attached to the children, it's attached to his family, which is the father. Yes, we are not disputing that, but èèyàn kan ló máa instruct ẹ pé kó lọ, kó tẹ̀lé wọn. Tó bá yẹ jẹ́ pé àwọn ọmọ yẹn náà ló sọ pé kó tẹ̀lé àwọn, kó lọ, kọ́ wọn jọ lọ ṣayé àbí kọ́ wọn jọ lọ gbádùn life wọn, then no, ó máa even though kó jẹ́ bàbá ẹ̀ ló instruct ẹ̀, ẹ̀tọ́ ẹ̀ ni kó sọ fún bàbá yẹn pé, "Ah, ẹ sà, I can't do this, this is not my job." But because everybody is corrupt, everybody wants more, everybody wants more in this country, because of Nigeria, we you know the country is facing a lot right now. People are hungry. They are looking for one or two things to add with their revenue. So to me, the policeman, let's stop attacking Nigerian police for arresting the policeman that was there. To me, he deserved it. He deserved that punishment. But the reason they make him clamoring pé why tó ṣe jẹ́ wípé òun nìkan ni wọ́n yé arrest nsìn. Torí yesterday mo ṣe fídíò kan tí mo sọ pé wọ́n arrest wọn. At the end of the day, àwọn kan sọ pé wọ́n arrest ẹ̀. Even from the statement tí Múyìwá Adéjọbí, the first PRO, tó sọ sìn, kò sọ pé wọ́n ti arrest àwọn ọmọ yẹn. Even tí ẹ bá tiẹ̀ lè arrest wọn, ẹ invite wọn, kẹ́ béèrè lọ́wọ́ wọn pé, because wọ́n ti wà matured enough láti sọ̀rọ̀. So invite them, let them tell you the reason why they are doing this, when they know that this what they are doing is an offense in their country. But irọ́ tí àwọn èèyàn tó bá poor nìkan la máa kàn ń fi pé a lè máa fìyà jẹ. Olówó mélòó? Ẹ wo Yahaya Bello, ó ní ó wà rest assured pé bóun ṣe wà yẹn, wọ́n máa fòun sílẹ̀. Everybody náà jẹ́ ti ń predict ẹ̀ pé wọ́n máa filẹ̀. So the lot of law tó wà ní country yẹn pé àwọn poor nìkan ló ní, àwọn lówó yẹn wọ́n máa kàn sọ̀rọ̀ lórí ẹ̀ ní everybody máa dákẹ́. And we cannot run this country like this and move forward. It's not possible. I won't say much than this. My name is Lekuti Oyeyemi. Bye for now.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.